Good day, ladies and gentlemen. Ẹ wo, èmi kàn hide ní o. Inú church kan ti gbéyàn ní Èjìbá yẹn nílé. Inú church yẹn ni. Òkè ibi tán gbà lọ lélẹ̀. Ẹ wo ibi tán gbà lọ. Inú church yẹn ni o. Ibi tán ti jíyàn gbé léjìbá, òun lẹ̀ ń wò yìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Ẹ gbà wá o, inú church yẹn ni o. Bàbá Orlando. That is bàbá tó ní tó jẹ́ head of this church. Bàbá yẹn náà gbé lọ. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Èdè inú church yẹn ni. Kò sí nǹkan nínú ilé báyìí. Ẹ ti rí. Inú church yẹn ni o. Inú church tán ti jíyàn gbé ni. Ẹ ti rí. Ẹ ti rí. Ẹ wo, àwọn èèyàn wà nínú church. Ẹ ti rí. Ẹ rí, wọ́n ti ẹ̀ pa speaker, wọn pa anything. Ó dàbí pé ibi tán gbà jáde ni. Ẹ ti rí àwọn èèyàn. Ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀. Àfi k'Ọlọ́run gbà wá ní o. Àfi k'Ọlọ́run gbà wá ní o.